Aláròye máa wí o.
Ọmọ Nàìjíríà há sí Amẹ́ríkà, ẹ̀wọ̀n ọdún gbọọrọ ni wọ́n jù ú sí. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, Ọ̀gbẹ́ni Okoro Christopher, ẹni 50 ọdún, ní adájọ́ ilé-ẹjọ́ gíga kan, onídàájọ́ Jennifer P. Wilson, sọ sẹ́wọ̀n ní Pennsylvania lórílẹ̀-èdè Amẹ́ríkà fún ìwà ọ̀daràn tó hù níbẹ̀. Aláròye gbọ́ pé Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún yìí ni adájọ́ jù ú sẹ́wọ̀n 100 oṣù, tí wọ́n sì tún sọ pé kó san mílíọ̀nù 22 dọ́là padà sápò ìjọba ilẹ̀ náà kó tó di pé ó máa jáde lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n jù ú sí. Agbẹjọ́rò ìjọba Amẹ́ríkà, Ọ̀gbẹ́ni Gerard M. Karam, tó fojú olùjẹ́jọ́ balẹ̀ ẹjọ́, sọ fádájọ́ pé láti ọdún 2013 ní Okoro ti ń gbé orílẹ̀-èdè Amẹ́ríkà, tíjọba sì ti fún un níwèé ìgbélùú láti dọmọ onílùú, ṣùgbọ́n tó jẹ́ pé iṣẹ́ jìbìtì lílù àti yahoo yahoo ló ń ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ kan tí wọ́n ń gbé lórílẹ̀-èdè Canada báyìí. Láàrin ọdún 2006 sí 2010 ló fi lu àwọn aráàlú náà ní jìbìtì owó ńlá nípasẹ̀ pé àpárọ̀ gbowó lọ́wọ́ wọn pé òun máa bá wọn gbowó táwọn ẹbí wọn kan ní sínú báǹkì lórílẹ̀‐èdè Amẹ́ríkà jáde. Lẹ́yìn táwọn yẹn bá fowó ránṣẹ́ sí i tán ni yóò bá kọjú wọn sóòrùn alẹ́. Yàtọ̀ sí èyí, àfúrásì ọ̀daràn náà tún ń lo ẹ̀rọ kọ̀ǹpútà láti fi ṣe yahoo yahoo fáwọn òyìnbó lórílẹ̀‐èdè ọ̀hún. Oríṣi ẹ̀sùn méjì ni wọ́n fi kàn án. Nígbà tó máa ṣe ìdájọ́ rẹ̀, adájọ́ pàṣẹ pé kí Òkúrò lọ ṣẹ̀wọ̀n 100 oṣù nínú ọgbà ẹ̀wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.